Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Okay, ẹ ṣáà mú knife ẹ dání bẹ́ẹ̀ yẹn. And we're about to cut the cake in the name of God the Father. And I'll say, give me a J. Can you give me a J? A resounding V. Marvelous S. Super U. And final S. A round of applause for the birthday girl. A round of applause for the birthday girl.
Kazeem o, ọmọ Afọláyan, Olódùmarè oníjó buwọ́rú, bàbá mi ẹ máa ṣe apẹ́ yìí ó sì mọ́ta ilé aláfàlà wàyí o, ìyẹ̀rú àkí o, ọlọ́fà mi níyọ mẹ́rin nígbà tí wọ́n ra tare dé, ọwọ́ lànà àtàrẹ, wọ́n bá pàdé àtàrẹ mẹ́ta, ọwọ́ mọ́ kan, wọ́n fà kúrú mọ́gùn kan, ọmọ méjì, wọ́n fà kúrú mọ́gùn kan, ẹlẹ́kẹ̀tẹ̀ wẹ̀wà ni wọ́n fún mọ́sálámọ́lé eékún ní ẹ̀fí pé láàrin búure ọmọ kan gbọ́dọ̀ dùn kan, bákan bá jù kan, ogun ní dálé bàbá yín. Ṣé ẹ̀rí lọ́jọ́ kan? Ẹ̀yin lọ́mọ alágbàlá mẹ́ta tó kọjá nísàlẹ̀ Ọ̀fà nílé bàbá tó bí ọlọ́mọ ní. Ìkànnì kí wọ́n fẹ̀yìn lásìkò, ó lọ́wọ́ lọ́rẹ̀ tó kú o. Àgbàrá kejì, ó ní kí wọ́n pàgọ́ fún, ó lọ́wọ́ lọ́rẹ̀ dọ̀ọ̀sà. Ẹ̀kẹta, ó ní kí wọ́n mú màlúù bọ̀ lọ́jọ́ wáyé lánàá ní. Ó ní kọ́ lọ́wọ́ ọlọ́rẹ̀ domi tí bẹ̀ ní yọ̀bí ọ̀kì ọlọ́fà àwọn ọjọ́ ilé bàbá yín. Èyí tó ní kí wọ́n kọ́ lásì wọn. Ọlọ́wọ́ ní òkùnkùn tí ẹ lé òkùnkùn kò lé òkùnkùn kò lé òkùnkùn. Èyí tó lọ́wọ́ á kí wọ́n pàgọ́ fún bọ́ọ̀ lọ́rẹ̀ dọ̀sà èyí náà kò lè dọ̀sà.
Èyí tó bá ní kí wọ́n pẹ̀lú láti olódò tó wà lẹ́kùnlé bàbá yín nílẹ̀ ọlọ́fà mọ́tò ilé àmàbí lọ́fà ó màmá lọ́fà ó ìyẹ̀rù ọ̀kí o àbí lọ́fà ó. Ọmọ olùlọ́bìsí lè ní kí àwọn tábà ọ̀run gà ẹ̀mí ṣògo wúwèé láṣẹ bókó ọ̀dí tábà wọn sì máa sùn. Èdè àwọn ọmọ bí ọlọ́fà ń jẹ́ ẹsẹ̀ o. Ìyá mi ọmọdé náà tù ọmọ ṣé apá yóò sì máa ka Olódùmarè òní jó bu ọ lọ́wọ́ aṣọdúnmọ́dún láwọn aṣọdúnmọ́dún aṣọ́ròmọ́rò láwọn aṣọ́ròmọ́rò tá a bá gbálé tá a bá bàtà àtàlà darí ẹ̀ sí lọ́dún tó pọ̀ kí n yọ towó tọmọ tayọ̀ tàlàáfíà àìkú baálé ọrọ̀ ọmọ òní kú mọ́ lójú ọkọ òní kú mọ́. Ọmọ ṣe ọmọ rẹ̀ ó ní Olódùmarè òní jó bu ọ lọ́wọ́. Mọ̀ darí ayé mi òní bá darí ọkọ̀ máa darí ayé mi o.
Well done, well done. A round of applause for him. A round of applause for him. That's for you. That's for you. Wọ́n fẹ́ ṣe 5,000 ní owó ẹ̀. Bámi sáré ka 25. Koko. A round of applause for IBRAHIM CHATTA.
Àwọn ọmọ Jésù ń bọ̀ o. Bí ìgbọ́kọ̀ lọ sí àmọ́ mi lè hallelujah. Àwọn ọmọ Jésù ń bọ̀ o. Àwọn ọmọ Jésù ń bọ̀ o. Ẹni bẹ̀rẹ̀ tó fọwọ́ sókè. Ẹni bẹ̀rẹ̀ tó fọwọ́ sókè. Wọ́n ti sọ mí dolórí o. Wọ́n ti sọ mí dolórí.
Wow, it's a full house. Ah, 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 ah. Ireti, I called you here because I needed to do something just for you. Are you shocked? Are you not an actor? Exactly. Did you say you're shocked? Okay, unfortunately, I can't see your bones. I see flesh everywhere. Ẹ jọ̀ọ́ bá mi create space fáwọn bàbá mi tó wọlé lẹ́yìn. Àwọn ọlọ́dún àwọn máa jẹ́ níta ń jẹ́ lẹ́yìn Ọlọ́run. Àbí bẹ́ẹ̀ kọ́ wò? Bẹ́ẹ̀ náà ni. Thank you. These are our marketers. A round of applause for all our marketers.
Please come here. Ẹ jẹ́ wà ní ẹ má bọ̀ náà. Please, can you clear the hallway for her, please? Hollywood, everybody, start coming. Ẹ̀gbọ́n mi. Oh, one of you. Can we wrap up the picture section? Oh, I welcome you, ma. Yes, welcome, ma. Welcome, ma. Mama mi kí sẹ́ńtúrì tó bá délé. Can we all grab our glasses? Can we all grab our glasses? Ẹ jọ̀ọ́, àǹtí, ẹ bá mi grab glass. Our glass cups. Tó bá lẹ́yìn tí òun kọ́ọ̀pù mú, ẹ̀mú ke omi, abọ́ oúnjẹ, just grab a thing or grab somebody. Tágbóbi ilé ọ̀lẹ́gbẹ̀ẹ́ yẹn ṣáà watch dáadáa. Ẹ ṣáà ti di nǹkan mú ni, it's time for toast. Can you give the celebrant a glass cup, please? Thank you. And can we all be upstanding? Ẹ má bínú ẹ jọ̀ọ́, with our glass cups. Colonel Ademola is here to do the toast. He's already here. He's so time conscious. He doesn't waste time.
The job is quite simple. We can talk to many things, but let me start by, are you with us, madam? Are you with us? We bring toast to three segments. The first will be to all of us that are here, because we are actually in the mood of God's celebration. As we celebrate her, let's celebrate ourselves. Hip, hip, hip. Hip, hip, hip. Hip, hip, hip. The next toast is to Nigeria itself, our own country, our own motherland. Let's celebrate to Federal Republic of Nigeria. Hip, hip, hip. Hip, hip, hip. Hip, hip, hip. And the final toast is to our beauty. We have said so many things about her, how good, adorable, many, many pretty, pretty statements were said about her. So, money not. Money not. Juliet, all your guests here, they wish you well, they wish you more blessings, they wish you abundant God's glory, and as we celebrate today, many more years ahead will be celebrated in good health. So our celebrants, hip hip hip, hip hip hip, hip hip.
And on this note, I'd like to call on officially.
Ó yá, ẹ ká lọ.
Pẹ̀lẹ́, mo ti kẹ́rù.
Àwọn lè pè yín lálẹ́, ọkùnrin làwọn. Àwọn lè pè yín lálẹ́ ìjọba.
Ọ̀rọ̀ fòfin mọ̀ lọ́dọ̀ yìí. How you doing, sir? God bless you. Motor is coming. Inshallah.
Ó wà láyé mọ́tò.
Bro, pè mí.
All right, sir.
Pè mí ká sọ̀rọ̀.
Okay, sir.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.